Jìnnà jìnnà àdópin o, àti sáré àdópin aré, àbàtì jìyà àdópin ìyà o, àti fún àti kan ògiri, ó má ti gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni.
Ilé òní gbóná kárẹ̀ omi balẹ̀. Ayé òní kóró kàkà bí bọ́ọ̀rùn o. Láyé náà la ó wà, ìta ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn wá di mọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ sún wọlé o.
Ó di láéláé kan gbá, ó mà di láéláé kan gbà, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé, ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní bí dúró. Ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àgbàgbé oníkan yìí o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ sún mọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Mo ṣe bàbá mi,
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata.
a ò ní ṣe tí o.
Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe lékè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì ẹ gbóhùn ìgbé o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun ẹ gbóhùn ìgbé o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. Mo kí gbogbo yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ètò tí a fẹ́ ṣe lénìí, àwọn orílẹ̀-èdè Benin Republic ló ní ètò yìí lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ́hùn-ún. Ẹni tí ó máa bá wa túmọ̀ a ti bá wọn sọ̀rọ̀, ẹni yẹn tún ṣe dáa díẹ̀ ju ẹni tó bá wa ṣe ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn ni. A máa gbé wọn wọlé ńsìn láti orílẹ̀-èdè Benin Republic níbẹ̀ kán lè darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ ṣé. Ẹ jẹ́ ká kọ anthem bá ṣe ń pè wọ́n yẹn kí anthem kó tẹ̀síwájú so that ìyẹn ò ní dá wa dúró. Ẹ bá wa pín bẹ́yẹn àti bẹ̀rẹ̀ ètò. Ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa.
Tẹ̀síwájú fọ̀pọ̀ ire tóun tó dára, ọmọ Oòduà dìde. Ọ̀tọ̀ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Bọ́láńlé Adéretí Bello, mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, Adé Adémi o, Tẹ́rì ọmọ aládé, mo kí gbogbo yín pátápátá. Mo kí ẹ̀yin màmá mi Yẹtí Queen, mo kí gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Mo kí yín pé ẹ káàbọ̀. Ẹ̀yin kan tí ẹ ti ń send message pé Ọmọlúkà, kí ló dé tójú ẹ le bí eléèlé ní ọjọ́ gbogbo kọ́ lọ́dún. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí àwọn tí wọ́n pè wá ní ọ̀bọ, a gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ pé a kì í ṣe ọ̀bọ, a kì í ṣe lágídò. Olórin kan tiẹ̀ tún sọ, ó ní ọ̀bọ kan yóò hu Ìdànrè ọmọ jíìpù ewu àárín. You can fool some people sometimes, but you can never fool all the people all the time. Kíwèé mú mi pé mẹ́ẹ̀sọ̀dà e, à ń ṣe dìdìrìn, à ń ṣe ọ̀bọ, à ń ṣe lágídò. Ẹ bá mi pín. There is special message that I want to disseminate jáde lénìí. Ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ olóyè Sunday Ìgbòho lótìtọ́ àti òdodo, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ ohun tí mo fẹ́ sọ lénìí. Ẹ̀yin tó jẹ́ pé lótìtọ́ àti òdodo lẹ fẹ́ràn ìran Yorùbá, ẹ súnmọ́ mi kẹ́ wá sórí ètò, kẹ́ share program yìí, ẹ pín, ẹ jẹ́ kó lọ. Tá a bá ti wọ 50 bẹ́ẹ̀ yẹn, à ń bẹ̀rẹ̀ ètò wa lọ nìyẹn. Ẹ súnmọ́ bí kẹ́ share, kẹ́ jẹ́ kó lọ. Ẹ jẹ́ ká gbàlejò wa láti orílẹ̀-èdè Benin Republic, ẹ jẹ́ ká gbé wọn wọlé ká lè bẹ̀rẹ̀ ètò wa láì fi àkókò ṣòfò. Ó yẹ kán darapọ̀ mọ́ wa direct ni, wọn ò get bọ́n ṣe máa wọlé látọ̀hún. Ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti YouTube tí ẹ tí lè subscribe sí channel wa, ẹ bá wa subscribe síbẹ̀.
Hello. Hello, sir.
Tó ẹ káàbọ̀ sáàrin wa o.
Hello.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o.
Hello.
Hello, ẹ káàbọ̀, à ń gbọ́ yín, àwa ń gbọ́ yín.
Yes, sir. Ok.
Ẹ̀hẹ̀n, à ń gbọ́ yín lẹ́kùnrẹ́rẹ́. A ti wà lórí ètò, a kí yín pé ẹ káàbọ̀. Ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá nílé.
Moi, on m'appelle Bamikoshe André.
Ẹ ṣé, thank you. Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko. Ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa túmọ̀ ẹ̀ lédè French bẹ́ẹ̀ yẹn.
Nous prenons ce temps-là pour saluer toutes les communautés de Yoruba partout, en ville et au village.
Ẹ ṣé. Ẹ bákan náà ni mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ wà ní orílẹ̀-èdè Benin Republic.
Comme ça, nous saluons toute la population Yoruba qui se situe sur la République du Bénin.
Pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lórílẹ̀-èdè Benin tẹ́ ẹ dẹ̀ di ipò mú nínú òṣèlú orílẹ̀-èdè Benin Republic.
Et surtout, vous qui êtes sur la localité du Bénin et qui constitue le gouvernement béninois.
Mo fẹ́ fi àsìkò yìí tó ìjọba orílẹ̀-èdè Benin Republic létí pé ìran Yorùbá tẹ̀yin mọ̀, a kì í ṣoníjàgídíjàgan.
Je veux profiter de l'instant pour informer le gouvernement béninois que
A kì í ṣoní wàhálà, a dẹ̀ kì í ṣalákọ̀ọ́gbà.
La population Yoruba que vous connaissez ne sont pas des criminels.
Ṣé ẹ ti wà pẹ̀lú wa? Hello, ṣé ẹ ti wà pẹ̀lú wa? Ẹ má bínú gbogbo ẹ̀yin olùfẹ́ wa nínú ilé tí ẹ ti ń wò wá, ẹ má bínú sí wa. Ẹ Ó lè jẹ́ network ibi tí wọ́n wà. A dẹ̀ ti ṣàlàyé fún wọn pé kán dúró síbi tí network wà dáadáa. Ẹ jẹ́ ká tún wọn pè lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín.
Excusez-nous un peu, monsieur.
Ṣé ẹ ti ń gbọ́ wa bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ ti ń gbọ́ wa? Ṣé ẹ ti wà pẹ̀lú wa?
Péché quoi.
Oh God. Ṣé ẹ ti wà pẹ̀lú wa? Ṣé ẹ ti ń gbọ́ wa?
Ok, a ti wà pẹ̀lú yín, ẹnìkan ló kọ̀ wọlé, nǹkan tó fa nìyẹn sà, má bínú.
Now, àmọ̀ràn la mú wá fún àwọn ìjọba orílẹ̀-èdè Benin, pàápàá jùlọ ààrẹ orílẹ̀-èdè yẹn tí wọ́n pè ní Talon. À ń gbọ́ yín o. À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Oh God. Ẹ sọ̀rọ̀.
Hello.
À ń gbọ́ yín. Àwọn èèyàn náà ń disturb kọ ẹ tó ń disturb program tí wọn ò jẹ́ káráyè ṣe ní tàfẹ́ ṣe.
Sáfìsì.
Ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín, ẹ máa sọ.
Ọ̀hán, ó dàbí pé sáfìsì ló ń dààmú, ẹ má bínú sà. Ok, ẹ tẹ̀síwájú sà.
Ẹ bá wa à ń sọ fún ìjọba ìbílẹ̀ Benin Republic, à ń fi àsìkò yìí sọ fún wọn pé àwa ọmọ Yorùbá lótìtọ́ àti òdodo, a kì í ṣe oníjàgídíjàgan.
Nous profitons pour apporter l'information.
Jesus Christ. Hello. Ẹ padà pè mí, mo wà lórí program, ẹ jọ̀ọ́. Ẹ má bínú, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín bẹ́yẹn.
Ok. Nous profitons de l'instant pour informer la présidence béninoise que les Béninois qu'ils connaissent ne sont pas du tout des criminels.
Ẹ ṣe. Ihun táwa gbọ́ ni wípé orílẹ̀-èdè Benin Republic, ilẹ̀ olómìnira ni, wọn ò sí lábẹ́ orílẹ̀-èdè kankan.
Ce que nous, nous avions entendu, c'est que la terre béninoise est indépendante et n'est pas gouvernée par quiconque sur la terre.
Ẹ ṣe. Ṣùgbọ́n ìṣe tí àwọn orílẹ̀-èdè Benin ń ṣe, ó dàbẹ́ ni wípé wọ́n ń wora wọn gẹ́gẹ́ bíi pé àwọn ò kì í ṣe orílẹ̀-èdè. Ẹ bá wa túmọ̀ ẹ̀.
Et ce que nous voyons dans les habitudes de la République du Bénin, nous constatons qu'ils se comportent comme s'ils ne sont pas un État.
Láti July 20 tí ẹ ti mú Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn ń pè ní Ìgbòho. Ó yá, ó yá.
Depuis le 20 juin que vous avez attrapé l'honorable Sunday Igboho,
Látìgbà tí ẹ ti mú, ìgbàgbọ́ wa ni pé ẹ ti máa ṣe ìwádìí yín láti lè mọ̀ bóyá ọ̀daràn lọmọkùnrin náà tàbí kì í ṣọ̀daràn.
Depuis que vous l'avez attrapé et vous êtes dans la recherche de savoir vraiment si ce monsieur est un criminel ou pas.
Nígbà tí ẹ dẹ̀ táwa dẹ̀ mọ̀ dájú wípé ẹ ti ṣe ìwádìí yín, tẹ́ dẹ̀ mọ̀ òtítọ́ tó wà lẹ́yìn ọ̀rọ̀ arákùnrin yìí.
Et après les investigations que vous avez eu à faire pour savoir si réellement ce monsieur est un
Ṣùgbọ́n ó bani lọ́kàn jẹ́ wípé títí di àsìkò yìí, ẹ fi ọmọkùnrin yẹn sílẹ̀.
Ce qui nous étonne dans l'affaire, c'est que jusqu'à l'instant, vous n'avez pas libéré ce monsieur.
Ìbéèrè tí àwa wá ń bi yín ni wípé kí ni ẹ̀ṣẹ̀ tí arákùnrin yìí ṣẹ̀ ẹ̀yin orílẹ̀-èdè Benin Republic?
Notre question est de vous demander quel est le péché que ce monsieur a commettre pour être dans l'état qu'il est.
Ìdí tí mo fi wá ń sọ eléyìí ni wípé mi ò fẹ́ kí wàhálà àti ìdààmú kó ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè Benin Republic àti orílẹ̀-èdè Yorùbá. Ṣé kí n tún sọ?
Laquelle je suis en train de dire ceci. Non, c'est bon. La raison pour laquelle je suis en train de dire ceci, c'est pour vous informer que nous ne voulions pas qu'il y aura de mésentente entre le Bénin et la nation Yoruba.
Ẹ ṣe. Yorùbá ní ilẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ àti Yorùbá ilẹ̀ Benin, ìkànjọ ni wá, àjọ jàrí, àjọ ní ìkùnsínú síra rí, kò dẹ̀ sí pa àjà torí àlà rí, àdẹ̀fẹ́ kírú ẹ̀ kó ṣẹlẹ̀. Ẹ̀hẹ́n.
La nation Yoruba du Nigeria et la nation Yoruba du Bénin sont des frères et il n'y a aucune mésentente depuis les ans passés et nous ne voulions pas qu'un truc du genre se pose.
Lẹ́yìn tẹ́ ẹ ṣe ìwádìí yìí, tẹ́ ẹ rí pọ́mọkùnrin yìí ò ṣẹ̀, tẹ́yìn fúnra yín dẹ̀ sọ pé kò ṣẹ̀, kí ló dá yín dúró tẹ́ ẹ fi sílẹ̀ kó máa lọ lálàáfíà?
Et après vos investigations, quand vous avez su que ce monsieur n'a rien fait du mal, pourquoi vous l'avez toujours détenu et vous ne libérez pas ce monsieur?
Ní nǹkan bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, mo ṣe ètò, mo dẹ̀ ṣàlàyé fún yín wípé tí ẹ bá fẹ́ ìjà àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, àkókò tẹ́ ẹ gbọ́dọ̀ fi olóyè sílẹ̀ rèé.
La fois passée, j'avais informé dans ma diffusion que si vous ne libérez pas ce monsieur, qu'il y aura de mésententes entre la nation Yoruba du Nigeria et la nation Yoruba du Bénin, parce que je pense qu'il est temps que vous libérez ce monsieur.
Ntẹ́mi dẹ̀ ń sọ ni wípé àwa ò fẹ́ kẹ́ ẹ rí arákùnrin yìí gẹ́gẹ́ bí ọ̀daràn, tí ẹ̀yin fúnra yín dẹ̀ mọ̀ pé kì í ṣọ̀daràn.
Ce que nous nous voulions que vous sachiez, c'est que nous ne voulions pas que vous preniez ce monsieur comme un criminel. Voilà que vous-même vous saviez que ce monsieur n'est pas un criminel.
Ẹ ṣe. N tó wà ńlẹ̀ ojú wípé àwa tá a nífẹ̀ẹ́ Sunday Ìgbòho á pọ̀ lọ́pọ̀lọpọ̀, òun ló fi dàbẹ́ ni pé ọ̀daràn ni.
Ce qui est là maintenant, c'est parce que nous qui aimons le monsieur Sunday Igboho, nous sommes tellement beaucoup, raison pour laquelle les gens voient ce monsieur comme un criminel.
Ìjà aráàlú ni Sunday Ìgbòho ń gbè, ìdí nìyẹn tí gbogbo aráàlú fi nífẹ̀ẹ́ Sunday Ìgbòho. Ẹ sọ.
Le monsieur Sunday Igboho défend la population, raison pour laquelle la population aime ce monsieur.
Tí ẹ bá kọ̀ tí ẹ ò fi Sunday Ìgbòho sílẹ̀ lásìkò yìí, gbogbo aráàlú ló máa kọjú ìjà sí yín o.
Si vous refusez de libérer ce monsieur dès l'instant, c'est toute la population qui se confrontera à vous parce qu'ils ne sont pas d'accord par rapport à votre décision.
Kì í dẹ̀ wá ń ṣaráàlú nìkan, àwa gan tá a jọ̀dọ̀ a máa gbé ìjà yẹn rù gidi gan ni, torí inú ń bí wa lọ́pọ̀lọpọ̀.
Mais pas juste la population, même nous aussi les jeunes qui sommes là, nous allons nous soulever contre vous.
Ẹ̀yin ìjọba Benin, ẹ lè sọ pé ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, torí àjọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni ẹ sọ.
Vous, la nation béninoise, vous ne pouvez pas dire que vous ne saviez pas ce qui se passe sur la terre nigériane.
Gbogbo bí àwọn Fúlàní ṣe ń pààyàn lọ́tún lọ́sì, tó ń jí àwọn èèyàn gbé, tó ń fipá ń bá àwọn èèyàn sùn, gbogbo ẹ̀ ní ẹ̀yin ìjọba Benin mọ̀ sí o.
La façon dont les Fulani du Nigeria tuent les gens, couchent, violent les femmes nigérianes, vous êtes tous au courant de toutes ces informations.
Ṣùgbọ́n síbẹ̀ ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí nǹkan kan.
Mais pourtant, vous faites comme si vous n'étiez pas informés.
Eléyìí ń kọ wá lóminú lọ́pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá ń bí.
Cela nous fait tellement, tellement mal au cœur sur la nation béninoise, sur la nation Yoruba du Nigeria.
Àwa ń bẹ̀ yín gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí ara orúkọ wa nílẹ̀ Yorùbá. Ẹ sọ.
Nous vous supplions en tant que sages, en tant que la nation Yoruba,
A fẹ́ pé kí wàhálà kó ṣẹlẹ̀ láàrin àwa àtorílẹ̀-èdè Benin. Ẹ sọ, mò ń gbọ́ yín. Wọ́n tún ti pè wọ́n lọ́hùn.
Nous désirons
Ẹ ní sùúrù. A fẹ́ kí wàhálà kó ṣẹlẹ̀ láàrin àwa àti Benin. A fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ láàrin àwa ọmọ Yorùbá àti orílẹ̀-èdè Benin. Ó yá. Hello, ṣé ẹ ń gbọ́ wa?
Ẹ lọ má bínú sà, call kan ló wọlé mú ẹ má bínú, ẹ tún ọ̀rọ̀ yẹn sọ.
Mo ní a fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ láàrin àwa ọmọ Yorùbá àti orílẹ̀-èdè Benin.
Voilà. Nous ne désirons pas qu'un problème se pose, survient, voilà, qu'un problème survient entre nous, la population Yoruba du Nigeria et celle du Bénin.
Wọ́n ti sọ pé ẹnu lásán la ní, wọ́n ní a jẹ́ jagunjagun orí afẹ́fẹ́, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà a fẹ́ kán mọ̀ bóyá jagunjagun orí afẹ́fẹ́ ni wá tàbí a kì í ṣe torí afẹ́fẹ́. Oh God. Ẹ sọ fún àwọn tó ń pè yín kán má pè yín mọ́. Ah.
Ok.
Ṣé ẹ ti wà pẹ̀lú wa?
Hello sir.
Ṣé ẹ ti wà pẹ̀lú wa?
Ok, ẹ má bínú. Bẹ́ẹ̀ni, á sọ pẹ̀lú yín sà, ẹ má bínú.
Wọ́n ní jagunjagun orí afẹ́fẹ́ ni wá, pé ẹnu la ní, pé Yorùbá alójo. Mò ń gbọ́.
Ẹ tún ọ̀rọ̀ yẹn sọ sà.
Wọ́n sọ wípé ẹnu lásán la ní nílẹ̀ Yorùbá, pé kò sí ní tá a fẹ́ ṣe.
Ils disent que nous, c'est seulement la bouche que nous avions sur la nation Yoruba, que nous ne pourrions rien.
Mo lérò yìí pé ìjọba Benin, ẹ gbọ́ nípa ọ̀rọ̀ EndSARS lọ́dún tó kọjá. Àbẹ́ ẹ gbọ́ wa mọ́? Oh my goodness. Hello? Ṣé ẹ̀ ń gbọ́ wa?
Ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹnìkan ló ń pè wọ́n, máa sọ fún un kó má pè mí mọ́ nísìnyí, wọ́n máa sọ fún un. Ẹ jọ̀ọ́, ẹ ní pè mí.
Ṣe rí n tí à ń sọ, tán bá ti ṣe tán, wá pè wá padà ká lè round up ọ̀rọ̀ wa. Àwọn kan wò sùsùsùsù, wọ́n ní jagunjagun orí afẹ́fẹ́ ni wá, wọ́n ní ẹnu lásán la ní. Èmi ń sọ, mò ń tún sọ, nígbà tó bá máa délẹ̀, ipa wọn ò ní ká o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ dípò mú ní Benin Republic, bóyá senator ibẹ̀ ni ẹ́, bóyá congressman ni ẹ́, bóyá minister ni ẹ́, mi ò fẹ́ mọ̀ pò tó di mu, ṣùgbọ́n mo mọ̀ pé kò sí bó ṣe máa burú, wọ́n á sì rí lára ọmọ Yorùbá tó di ipò kan tàbí kejì mú lórílẹ̀‐èdè Benin. Ẹ lọ bá president yín, ẹ lọ bá sọ̀rọ̀, ẹ lọ kàn sí Talon pé tí ò bá ti fẹ́ forí ọkà ọmú, kó rọra yọ̀ǹda ọmọkùnrin yìí o. Tó bá délẹ̀ tán, agbára ẹ̀ ò ní gbé o, ipá ẹ̀ ò ní ká o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹni tó bá wà ń túmọ̀ kọlùkọlù ò jẹ́ kó tiẹ̀ ráyè ṣe tiwa báyìí. So ẹ jẹ́ ká fi apá ibẹ̀ sílẹ̀. Tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́, á gbé ẹlò tó máa ṣe tí aráyè ṣe dáadáa, á gbé wọn wá. So tẹ́ bá wo situation, ẹ rí i wípé ọlára olóyè ò yá, ó ń ṣàárẹ̀. Ẹni tó bá mọ nǹkan tó ń pè ní house arrest á mọ̀ pé kò sí irú àárẹ̀ tí ò lè báyàn. Tán bá ní o ò gbọ́dọ̀ kọjá inú yàrá yìí, yàrá kan ṣoṣo kán ní kéèyàn má jáde ńbẹ̀, kò sí irú àárẹ̀ tí ò lè bá. Hello?
Hello, Bàbá Dúkà.
Ẹ padà pè mí, mò ń ṣètò lọ́wọ́.
Hello.
Mò ń ṣètò lọ́wọ́, ẹ padà pè mí sẹ́ẹ̀.
Okay sir, okay sir.
Ẹni tó bá mọ bí nǹkan ṣe rí, kán sọ pé kéèyàn jókòó sínú yàrá kan ṣoṣo, á mọ nǹkan pè ní house arrest, á mọ bóyá àìsàn lè wọlé àbí kò lè wọlé. Téèyàn bá wà ní house arrest, kò sí irú ìdààmú, kò sí irú àìsàn tí ò lè kojú o, because number one, kò ní sáyè láti rìn, Kò ní sí afẹ́fẹ́ tó dáa, kò ní sí pé èèyàn fẹ́ jẹun tó wù ú, kò ní sí pé ó fẹ́ gba oòrùn tàbí nǹkan tó wù ú síra. Lórí gbogbo ẹ̀, kò sí irúfẹ́ àìsàn tí ò lè gbabẹ̀ wọlé. Sunday Adéyẹmọ Ìgbòho kì í ṣe ọ̀daràn. Ẹ̀yin fúnra yín ti confirm ẹ̀. Benin Republic, ó dùn mí tí ọkùnrin yóò rí nǹkan sọ. Àwa ń sọ dàbí eré. Ẹ̀yin bàbá wa tẹ́ ní àní ṣe rally ń bẹ̀, a máa ṣe o. Tí Benin ò bá fi olóyè lẹ̀, ipá wọn ò ní ká o. Kékeré lọ̀rọ̀ EndSARS. Tí EndSARS bá lè mi Nàìjíríà lògbòlògbò, àwa náà máa bára wa sọ̀rọ̀, a máa ya wọ Kútọ́nù o, a máa ya wọ Kútọ́nù o. Ipá wọn ò ní ká o. À ń sọ, à ń tún sọ. Ẹ send message, ẹ send video mi, kẹ send ẹ sí Nigerian government kan tó máa lé Ọmọlúkà. Kò kán ayé o, ṣùgbọ́n ipa yín ò ní ká. Àkókò honourably, pẹ̀lú iyì àti ẹ̀yẹ, ẹ ṣí ọmọkùnrin yẹn lẹ̀, jẹ́ kó máa lọ o. Tíyì tíyì, tẹyẹ́tẹyẹ́, ẹ fọmọkùnrin yìí lẹ̀, jẹ́ kó lọ o. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ ṣàgídí, ó léwu o. Orílẹ̀-èdè Benin, ẹ̀yin fúnra yín mọ̀ yín pé tó tá bá ń kó sí ọ̀rọ̀ state by state, ẹ̀ tó state kan ṣoṣo nílẹ̀ Yorùbá, ẹ̀ tó state kan ní Yorùbá land. So ẹ má rò pé bóyá ẹ̀rù yín fẹ́ bá ẹ lè jórílẹ̀-èdè. Tí ìbá ṣe ìjọba kíjọba tó wà ní Nàìjíríà ní state kan péré ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá ń bí, ó gbé yín mì, ó gbé gbogbo ohun tẹ́ ẹ ní, ó gbé mì pámpám tí ẹ ní mọ̀ bóyá wọn ò tiẹ̀ ní gbúròó yín. Ìjọba kíjọba la ní. Ẹ fi orílẹ̀-èdè, ẹ fi olóyè sílẹ̀. Àwa mẹ̀kúnnù ló ń jà fún o. Ẹ̀yin Bẹ̀nẹ̀, ẹ mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ojú yín rí, etí yín gbọ́ bí àwọn Fúlàní ṣe ń wá, tó ń pa àwọn èèyàn, tó ń jí àwọn èèyàn gbé, tó ń fipá bá àwọn èèyàn sùn, tó ń ba dúkìá jẹ́. Gbogbo ẹ̀ lẹ rí, gbogbo ẹ̀ lójú yín rí o, gbogbo ẹ̀ lẹ gbọ́ o. Ẹ fi ọkùnrin yìí sílẹ̀ o. This is the second warning. Àwa ti pinnu pé máa gbàlejò wa and no going back. Àwọn bàbá láàní lọ, wọ́n ní ẹ má ṣe é, ẹ má tiẹ̀ fi wúlẹ̀, wọ́n á fi olóyè lẹ̀. Lójú tiwa, ó ti ń pẹ́ jù o, ó dẹ̀ ń pẹ́ jù lásọ yẹn. Bàbá lè sọ pé ká má lọ, àwa máa lọ o. Kì í ṣe láti wá jà, ṣùgbọ́n láti fi ẹ̀hónú wa hàn fún yín wípé ọkùnrin yìí yóò ṣẹ̀yìn. Látọjọ́ táláyé ti dáyé lórílẹ̀‐èdè méjì ti jọ ń sàlà. Tá a bá dẹ̀ jọ sọ àlà, ìyẹn ò sọ wípé kẹ́ wá mú wa lọ́bọ̀. A kì í ṣọ̀bọ, à ń ṣe múgùn. Benin Republic, a kì í ṣọ̀bọ, a kì í ṣe múgùn o. Ẹ folóyè ilẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọ pé kò kàn yín, kò kàn yín, kò kàn yín, tẹ́ oyè kò kàn yín tẹ́ ẹ jẹ yẹn, á kàn yín jọ kan. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé wọ́n ti load sójà dà sí gbogbo Ìbàràpá? Ṣé ẹ ti gbọ́ tó fẹ́ máa wọnú ilé from house to house láti lọ máa arrest àwọn èèyàn?
Power off.
Ẹ tí ì gbọ́ kán máa search ilé ilé tán bá ti bá ọ̀bẹ lásán, ọ̀bẹ tán fi ń gé ẹ̀fọ́, wọ́n á mú ẹni tán bá bá bẹ̀ pé kí ló ń fọ̀bẹ ṣe ọ̀bẹ. Débi tán ti ń ní àdá, débi tán ti ń níbọn, àwọn ń gbé AK-47 rìn, AK-50. Jesus Christ! Yorùbá o, ọmọ Yorùbá o, ọmọ Odùduwà, kí ló dé? Ẹ tí ẹ wá gbọ́nà ẹ̀yìn Ìbàràpá tán tí ẹ sọ gan-an. Ṣebí wọ́n ròyìn Ìbàràpá fún mi, àbí kì í ṣe Ìbàràpá tán ròyìn fún mi ni mo bá ní? Kí ló dé tẹ̀ ń wòran? Kí ló dé tẹ̀ gba àwọn sójà yẹn láyè kan wọ inú ìlú yín wá? Ṣé kò séwé mọ́ ni? Kò ségbò mọ́ ni? Kí ló dé tẹ̀ fẹ́ jẹ́ kán fara rẹ lọ? Àyà ó mà ṣe. Ṣé kò séwé mọ́, kò ségbò mọ́, kò sí lákàáyé ọ̀sìn mọ́lẹ̀, kò sí Ṣàngó Olúkòso? Ó ayé mi o. Kò sí ọ̀nà fífí mọ́. Ṣe bọ́n ń ròyìn ẹ̀yin gangan pé ẹ gbóná gidi gan? Kí ló dé táwọn ìlú mi ò bá wá gbèjà yín? Ṣé ẹ tó jara yín gbè ní Ìgàngán débi táwọn sójà tán load wọn wá sílùú yín, wọ́n fẹ́ máa raid yín? Tẹ́ ẹ bá jẹ́ kán farare lọ, ẹ ti dójú tì, ẹ dójú tì mí personally. Ẹ dójú tì mí tẹ́ ẹ bá jẹ́ kán farare lọ.
Àwọn ìkálẹ̀ máa ń pòwe kan, wọ́n ní ojú àṣẹ bí ènìyàn mẹ̀. Kò sẹ́ni tán sàmì sórí ẹ̀ pé olè ni mí, tàbí ọ̀daràn ni mí, tàbí apààyàn ni mí, kò sí. Ẹni tán bá bàjẹ́ ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀, òun là jẹ́. Ẹnì kan bẹ́jẹ̀ lẹ́nu rẹ̀, òun là jẹ́. Ẹ ṣe bí Yorùbá ṣe ń ṣe. So èmi ò mi ò ẹ tẹ bá lọ ń ròyìn pé bóyá àwọn ibi Yorùbá mi fẹ́ dìde wá bá yín, ẹ tanra yín jẹ ni o. It's left for you. Ẹ ṣe jàre ẹni tó fún mi ní kí torí inú ti ń bí mi lọ, inú ti ń bí mi, mo fẹ́ máa gbúrò action ni. Ẹ dìde. Ṣé kò sọ́dọ̀ ńbẹ̀ ni? Kò sáwọn youth ńbẹ̀ ni? Kò sí youth ni? Wọ́n fẹ́ wá ra ìdí yín, wọ́n mú gbogbo nǹkan yín, wọ́n bàjẹ́, wọ́n ba ilé ọba yín, wọ́n sun níná, wọ́n tún kó sójà wá bá yín bẹ̀ again, kọ́ wá máa ra ìdí yín, wọ́n máa fa yín ní kòbókò fáì. Àwọn tó bá lè panu yín, wọ́n á yìnbọn pa wọn, ló ń fa wàhálà. Ok, kò sí wàhálà, continue. Èmi ò ní sọ ju eléyìí tí mo sọ, èmi ní sọ ju bẹ́ẹ̀ lọ. I won't say more than that. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, bó dénú àdòdìdí. Ẹ̀yin ọmọ Yorùbá, ó kù sọ́wọ́ yín o. Tó bá ní kò kàn ẹ́, ó lè kàn ẹ́ lọ́la, ó lè kàn ẹ́ lọ́la. Mi ní sọ ju yẹn lọ. Eléyìí tèmi ti sọ yẹn, arọ̀rọ̀ mọ́. Mo ti sọ, mo dẹ̀ ti sọ. Tó gbogbo plan tá a ní, gbogbo plan tá a ní sílẹ̀, gbogbo plan tá a ní, ó dàbí pé ẹni tó bá wa interpret yẹn, ó dàbí ẹni pé ó da gbogbo kinní yẹn, ó jẹ́ kó dàrú lórí call, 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 call. So, but we thank God for everything. Àfọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti ní ohùn wa. Ẹni ṣe ohun ìyanu fún ẹni tí aráyé yọ. A ní rí ju báyìí lọ, kò dẹ̀ sáàyè fún àti pè wọlé lénìí. Lágbára Ọlọ́run, lógo Ọlọ́run, ẹ máa gbúròó láìpẹ́. Ìró ayọ̀ la máa ń gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo. Ẹ máa gbúròó ayọ̀ láìpẹ́, pàápàá jùlọ lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ máa gbúròó ayọ̀, ẹ dẹ̀ máa gbúròó ayọ̀ lórí Yorùbá Nation láìpẹ́ yìí. God will bless you. I always stand for Yorùbá Nation. Mo dúró gbọ̀ngbọ̀n fún ilẹ̀ Yorùbá. Èmi kì yóò kú bí kò ṣe yíyè, kémi kò lè ròyìn tójú mi rí ní ilẹ̀ Yorùbá. Ìyìn bọ́n ṣe lé mi tí mi ò lè sunlé fún odindi bí oṣù bíi 2, màá gbogbo ẹ̀ ni mo máa ròyìn fáwọn ọmọ mi nígbà bá gba Yorùbá Nation tán. This is what I face, this is what I encounter during the agitation for Yorùbá Nation, and this is the nation now, great nation. Bó ṣe máa rí nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dúró tì wá látàárọ̀, kò ní bàjẹ́ fún yín. Ọmọlúkà lórúkọ mi. Ẹ̀yin tí ẹ ti follow wa, ẹ bá wa follow channel wa yìí, Ọmọlúkà Great TV. Ẹ bá wa follow ẹ, kẹ́ dẹ̀ like wa. Ẹ̀yin tí ẹ dẹ̀ ti subscribe ní YouTube wa, ẹ bá wa lọ bẹ̀ kẹ́ subscribe sí. Nípa orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, títí ọ̀sẹ̀ yìí máa fi parí, a fẹ́ ọ̀la sí ọ̀sẹ̀ tá a fẹ́ lò parí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, a fẹ́ kí nọ́mbà yẹn kó hit 8,000 subscribers. Ìwọ tó bá ń wò wá for the first time, ẹ bá wa subscribe sí kó lè máa tẹ̀síwájú ní kíṣẹ́ yẹn lè máa dùn ṣe fún wa. Ọlọ́run á pọ́n yín lójú, òní tì yín. Òṣùbà yín rèé o, mo dúpẹ́ o. Inú mi ò dùn o, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run máa mú inú wa dùn láìpẹ́. Ẹ̀yin náà mọ ohun tó fa ìbànújẹ́ bá ọkàn mi, ṣùgbọ́n bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, láìpẹ́ yìí, láì jìnnà yìí, Ọlọ́run máa mú inú wa dùn. Wàá gbúròó ayọ̀, ìró ayọ̀ la máa gbọ́ nínú àgọ́ àwọn olódodo. Ẹ ṣé, mo dúpẹ́. Èyí tí ẹ bá fẹ́ kàn sí wa, 07046092484, 07046092484. Kò jù bẹ́ẹ̀ lọ. Nọ́mbà tẹ́ máa fi reach sí mi nìyẹn. WhatsApp nìkan ni. Ẹ kàn pé láti WhatsApp. Tẹ́ bá ti pé láti WhatsApp, ó ti parí, ó máa wọlé, ó máa dọ́dọ̀ mi. Tí n bá dẹ̀ ti gbé tó àjọsọ ní tá a bá fẹ́ sọ. Èyí tẹ́ bá fẹ́ bless mi, tẹ́ fẹ́ ran iṣẹ́ yìí lọ́wọ́, bóyá fáwọn ìrìn pẹ́pẹ̀pẹ́ tá à ń rìn, tẹ́ kàn fẹ́ sọ pé òkè Ọmọlúkà, jẹ́ kí n ṣe ìrànlọ́wọ́ fún ẹ, ẹ ti rí nọ́mbà yẹn síbẹ̀. Ẹ kàn contact mi pé, "Ọmọlúkà, I want to assist you, send your account," then I will forward it to you. Ẹ ṣé, mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín àti gbogbo ẹ̀yin tẹ́ ti ń ṣe tẹ́lẹ̀. Ẹ má dáwọ́ ẹ̀ dúró, ẹ jẹ́ kó máa tẹ̀síwájú. Ẹ jẹ́rìí Ọmọlúkà tẹ́ ní. Èmi ò ní sinmi, mi ní dáwọ́ ẹ̀ dúró until we achieve our aim, and that is how it will be. God will bless all of us. Ọlọ́run á bùkún gbogbo wa. Ojú òní ti ọmọdé, ojú òní ti àgbà. Ẹ gbúrò ayọ̀ láìpẹ́. Mo dúró lórí òtítọ́, mò ń sọ, mò ń tún sọ ní wípé láìpẹ́ iṣẹ́ ẹ máa gbúrò ayọ̀. A máa gbé ìlú, a máa jó, a máa juwọ́ ìlú gangan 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 gangan.
Gangan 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 gangan. Ẹ̀yin tẹ́ ẹ mọ olùṣẹ́ mọ́ tí mo sọ. Àfiwọ́ nìkan, hmm? Àfiwọ́ nìkan, ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, àfiwọ́ nìkan. Ah, àfọlọ́run nìkan ni. Lẹ́yìn ẹ̀, ẹ lọ YouTube kẹ́ subscribe síbẹ̀. Ẹ̀yin tí YouTube, ẹ ṣé, mo dúpẹ́ jáde. Ọwọ́ yín rèé, thumb up for you. Subscribe, love, share and let me have your comment. Ọmọlúkà is my name. Thank you and God bless.